Yeah. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá níbikíbi tí ẹ wà tí ẹ ti ń wò wá. Ọmọlúkà lórúkọ tí èmi ń jẹ́ o. Bẹ́ bá ṣe ń darapọ̀, ẹ máa bá wa join program yìí. Ó lè look funny. Ṣé rí nǹkan kan wà tí ó jẹ́ nǹkan tí ó tó bà mí lọ́kàn jẹ́. Nǹkan yẹn dẹ̀ ni pé ẹ jọ̀ọ́, bí ẹ bá ṣe ń wọlé, ẹ máa bá mi ṣe kíni, ẹ máa bá mi power tap, ẹ máa power tap, ẹ máa power tap, ẹ máa power tap. Ẹ máa tẹ̀, ẹ máa tẹ̀, ẹ máa tẹ̀, ẹ máa tẹ̀, kẹ máa join. Mo dẹ̀ fẹ́ àwọn ọmọ Yorùbá tòótọ́. Mi ì sọ pé àwọn fake ọmọ Yorùbá o. Àwọn ojúlówó ọmọ Yorùbá, ẹ send request kẹ wá dá sọ̀rọ̀ yìí. Mo fẹ́ ká jọ sọ, ká jọ gbé yẹ̀wò. Kí dẹ̀ ní nǹkan tí mò ń gbìyànjú láti sọ ni oríṣiríṣi fabricated history, fabricated story táwọn èèyàn ń create lórí Yorùbá. Ẹlòmíà kàn jókòó, á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ronú, á dẹ̀ gbé ìtàn kalẹ̀, á ní bí Yorùbá ṣe rí rèé. A máa parọ́, òun lọ síbí, òun lọ sọ́hùn, bí Yorùbá ṣe rí rèé. Èmi náà jókòó, mo ní láti fabricate ìtàn Yorùbá kan, mo ti fabricate ẹ̀, mo dẹ̀ rí pé ó dẹ̀ ṣe rẹ́gí. Tèmi náà bá jẹ́ ẹni tí tí èmi náà jẹ́ ẹni tó ń wá owó bìrìbìrì, because majority àwọn tó pera wọn lópìtàn tó ń pa ìtàn ibi, ìtàn ìkà lórí ọ̀rọ̀ Yorùbá wọ̀nyí, they are only doing it because of what they want to eat. Wọ́n ń wówó. People want to know the story, history of their root. They want to know. Tó o bá dẹ̀ mọ̀, yóò nídìí àti jáde kẹ́ wa máa parọ́ tí ò nítumọ̀, kẹ́ wa máa pa fáwọn èèyàn. Ìyẹn ló mú káwọn èrò tán fi ń wọ́ tútútútútútú lọ́dọ̀ wọn, tí ọmọdé àti àwọn èèyàn wọn á máa da gírírí. And for that reason ńkọ́, ẹ rí i pé wọ́n á máa mú irọ́, wọ́n á máa mú mọ́, wọ́n á máa tó. Ẹ pín program gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀, mo bẹ̀ yín nítorí tí oore ọ̀fẹ́ Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ bá wa pín. Mo dẹ̀ fẹ́ kẹ́yin ẹ̀yin ọmọ Yorùbá tẹ fẹ́ dá sí ètò yìí, kẹ́ ẹ bá wa dá sí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ wọ̀nyí tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá. Kí ló dé? Kí ló fà á? Níbo ni Yorùbá ti wá ní ti tòótọ́ àtòdodo? Bo ni Yorùbá ti wá? Báwo ni ọ̀rọ̀ wa ṣe jẹ́? Ta ni baba ńlá baba Yorùbá? Ta ni baba ńlá baba Yorùbá? Níbo la ti wá? Ẹ jẹ́ ká jọ gbé ọ̀rọ̀ yìí yẹ̀ wò. Gbogbo wa pátá tá à ń pariwo pé ajé òǹpìtàn lénìí, ẹlòmíì kì í ṣe ọjọ́ orí náà fi ń ṣe lóòtítọ́ àtòdodo, kì í ṣe ọjọ́ orí, ṣùgbọ́n a nídìí láti jókòó kákan dẹ̀ máa fabricate ìtàn. Ẹnìkan lóun ààrẹ òpìtàn, ìkan lóun baba ńlá òpìtàn, ìkan lóun òpìtàn gbáyì, èmi òpìtàn gbadé, oríṣiríṣiríṣiríṣiríṣi a kàn fi ń dojú àṣà àti ìṣe Yorùbá àti the quality and authenticity ìran Yorùbá fi ń dojú ẹ̀ dé. Torí pé kí ni gbogbo èdè àìyedè tó ń ṣẹlẹ̀, kò sí nǹkan tó ń fà á ju ìtàn ìwọ jù mí, èmi ò jù ẹ́, ò tó mi, mo jù ẹ́, ò jù mí tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Òun ló ń bí oríṣiríṣi ìtàn tí everybody ṣáà fabricate. Ṣebí ọba tó kú ní Ìjẹ̀bú, Àwíjàlẹ̀ tó kú ní Ìjẹ̀bú, ṣebí ó ti sọrí pé àwọn ò tiẹ̀ kì í ṣe Yorùbá, pé orílẹ̀-èdè kan tó ń pè ní Sudan, wọ́n pe ìlú yẹn ní Wàdáyé, oníbẹ̀ làwọn ti ṣẹ̀ wá. Ẹ bá mi like program wọn báyìí ní tẹ́ bá ti ń darapọ̀, ẹ máa like ẹ. Bá mi ẹ, ìyá mi Ìyàǹdá, ẹ máa bá mi like program yìí, kò ní bàjẹ́ fún yín mọ́mì. Ẹ ṣé gan, ẹ máa bá mi like ẹ. Fatima Modachi tọ, I don't know if you are a Yoruba person. Tó bá dẹ̀ kì í ṣe Yorùbá, you are not invited. I am sorry to say that. But tó bá jọmọ Yorùbá o, you are free to stay. Ẹ máa bá mi pín ètò yìí because orí TikTok nìkan ni mo wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo dẹ̀ ń gbìyànjú ní gbogbo ọ̀nà láti rí dájú pé Èmi náà kó ipa tèmi. Inú mi ò dùn, inú mi ò dùn. Ọlánre Front, God bless you. Ẹ máa bá mi pín, ẹ máa bá mi pín, ẹ wọlé kẹ máa bá mi pín. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́, tẹ́ bá fẹ́ dá sí ètò yẹn, ẹ join, kẹ́ jẹ́ kájọjọ gbé ọ̀rọ̀ yìí yẹ̀ wò, because àwọn ọmọ là ń bí sílẹ̀ yìí. Tá a bá tètè wọ́nà tá a wójútùú sí tó ń ṣẹlẹ̀, kó má lọ di pé Yorùbá kan wà á kàn jẹ́ ìran tó spread tí ò ní ní ìtàn, tí ò ní ní gbòǹgbò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀yà ló wà lẹ́ni tó jẹ́ pé wọn ò ní ìtàn, wọn ò ní ìran. Ẹ wo àwọn ẹ̀yà Fúlàní, ìtàn sọ yìí pé wọ́n kàn spread káàkiri ni, wọn ò níbì kan pàtó tán lè sọ pé ó jẹ́ tiwọn. The same thing, tá a bá wà careful ní ilẹ̀ Yorùbá tá a wà nú ẹ̀ yìí, in the next 10 to 15 to 20 years, ẹ discover pé kò ní sí nǹkan, wọ́n á ti gbàgbé nǹkan tó ń jẹ́ Yorùbá, wọ́n ti gbàgbé àṣà wa, wọ́n ti gbàgbé many things nípa wa nínú ìrìn àjò Yorùbá, wọ́n ti gbàgbé ẹ̀. And we just kò dẹ̀ jọ wá lójú, kò jọ àwọn ọba wa lójú, kò jọ àwọn àgbààgbà lójú, kò jọ àwọn ọkùnrin, àwọn ọ̀dọ́, kò jọ wọ́n lójú. They don't bloody care. All they are after is what they want to eat from the politicians. Nǹkan fẹ́ jẹ lọ́dọ̀ àwọn olóṣèlú ló jọ wọ́n lójú. Ẹ bá mi pín ètò yìí, ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi share. Ẹ bá mi pín, ẹ bá mi pín, ẹ bá mi pín, ẹ bá mi pín, ẹ jọ̀ọ́. Ọlọ́run á gbà fún gbogbo wa. Ẹ bá wa pín, ẹ bá wa pín. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Please share the program. Àwíjàlẹ̀ tó sọ yìí pé òun wá láti Wàdáì, lára àwọn ọmọ tó jáde ní Ilé Ifẹ̀ ló tẹ ilẹ̀ Ìjẹ̀bú dó. Ṣùgbọ́n wà ń bẹ̀ o, ìyàtọ̀ wà nú ẹ̀ o. Wọ́n ti wá tẹ ìlú ibi tó ń pè ní Ìjẹ̀bú yẹn, wọ́n ti tẹ̀dó kó tó di pé Oòduà kó tó dé. Ìjẹ̀bú tí wọ́n dẹ̀ tẹ̀dó kì í ṣe èèyàn kan ló tẹ Ìjẹ̀bú dó. Àkójọpọ̀ àwọn èèyàn ni wọ́n kóra jọ láti Ifẹ̀, tí wọ́n jọ jẹ́ bí ẹbí, tí wọ́n jẹ́ ará, tí wọ́n jẹ́ iye kan tó jọ gbọ́ ara wọn yé, ni wọ́n jọ jáde láti Ifẹ̀ tí wọ́n lọ sí ibi tó ń pè ní Ìjẹ̀bú yẹn kó tó di pé Odùduwà dé. Ilé Ifẹ̀ ó ti ń exist, ó ti ń exist kó tó di pé adé tí wọ́n ń pè ní adé Àrèkán tó gbé wá. Ẹni tó dẹ̀ gbà ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìtàn ló ń jáde, ìtàn táwa nínú ká mú níbí ká mú lọ́hùn-ún, ní tèmi ṣe nìyẹn, mú nínú gbogbo àwọn ìtàn tá a gbọ́ ká fi wéra. Oòduà méjì ló wà. Oòduà kan lódìdí ń jẹ́ orúkọ Oòduà. Oòduà kejì yẹn kì í ṣe Oòduà ni wọ́n sọ. Màá sọ bó ṣe jẹ́ fún yín. Tẹ̀yin tẹ́ bá fẹ́ farabalẹ̀ gbọ́ ìtàn mi, ẹ súnmọ́ bí kẹ́ ẹ gbọ́. Ṣé ẹ rí Oòduà gangan gangan tó ń pè ní Oòduà àtẹ̀wọ̀nrọ̀, torí ọ̀pọ̀lọpọ̀ Oòduà tí ó jẹ́ pé títí dè ní wọ́n jọ́ ọmọ Yorùbá, wọn ò gbàgbọ́ nínú ẹ̀. Ó náà òótọ́ náà, ó lè difficult láti believe pé ẹnìkan kàn sọ̀kalẹ̀ látọ̀run. It is possible kéèyàn má believe ẹ̀, but tá a bá tún wò dáadáa, Ọlọ́run mọ bó ṣe ń ṣe nǹkan ẹ̀. Ilé Ifẹ̀, gbogbo ìdílé tó wà nífẹ̀ẹ́ pátápátá, ìdílé ọba ni wọ́n pátápátá. Gbogbo wọn pátápátá ló máa ń jẹ́ pé wọ́n máa mú ẹni tó máa jọba sílẹ̀, tó jẹ́ pé tẹ́ni bá ti jẹ, wọ́n kọjá sí ìdílé. Àwọn ìdílé yẹn dẹ̀ rèé: ìdílé Ọbàtálá wà ń bẹ̀, ìdílé Ọ̀rànfẹ̀ ó wà ń bẹ̀, ìdílé ọba Mọ́kín ó wà ń bẹ̀, ìdílé ọba Lùfọ̀n ó wà ń bẹ̀. Lára àwọn ìdílé tó.
Tó jẹ́ wípé wọ́n máa ń gbé ọba sílẹ̀, tó jẹ́ pé ọba máa ń jẹ. Now, ìdílé kan tó wá wà tán pè ní ìdílé Ọ̀rúngbè, lára àwọn ìdílé tó ń gbé ọba sílẹ̀ náà ni. Now, lára àwọn ìdílé wọ̀nyí ni àwọn tó ń pè ní Ifẹ̀ yẹn ni wọ́n ti lọ. Lílọ tí wọ́n dẹ̀ lọ, nítorí tí wọn ò gbà, wọn ò gbọ́ra wọn yé, wọn ò lọ́ba. Ìtàn bí ẹni tó di Awùjalẹ̀ àkọ́kọ́ bó ṣe di ọba wọn, tó ṣe jáde láti Ifẹ̀, tó fi lọ sí Ìjẹ̀bú, tó fi padà wá dé Ìjẹ̀bú, tó fi di ẹni tó ń pè láwùjalẹ̀, tó fi dọba wọn, ìtàn ọ̀tọ̀ nìyẹn. Ṣùgbọ́n ìtàn ilé tèmi ń sọ yìí, ìtàn bí in tó bí Oòduà bó ṣe jáde lèmi ń ṣe àlàyé ẹ̀ fún yín. Gadi Olóyèdè, God bless you, you are welcome, my brother, ẹ ṣé gan. Ilé Ifẹ̀ ti wà, wọ́n ti ń jọba, ṣùgbọ́n ọba tí wọ́n ń jẹ, wọ́n kàn ń yan ẹni yẹn bí olórí ni. Kò sádé tó ń dé, kò sí pé bóyá adé báyìí ló ń dé, ṣùgbọ́n ẹni yẹn ni gbogbo wọn gbà pé ó jẹ́ olórí fún wọn, tí wọ́n dẹ̀ ń acknowledge pé ó jẹ́ ọba. Ẹni tó bá ti pè lólórí fún ìlú, dájúdájú ọba ni. Kò tí ì sí tó ń jẹ́ àṣà òyìnbó. We are talking of something like 3,000 to 4,000 years back là ń sọ yìí. Nígbà tí àsìkò tó tọ́lọ́run fúnra ẹ̀ tó fẹ́ dá sọ̀rọ̀ pé kí ìlú kó bẹ̀rẹ̀ sí ní dàgbà sí, kó fẹ̀, òun ni Oòduà àkọ́kọ́ ló sọ̀kalẹ̀ tí wọ́n ń pè ní Oòduà àtẹ̀wọ̀nrọ̀. Oòduà àtẹ̀wọ̀nrọ̀ yìí, ó sọ̀kalẹ̀ through ẹ̀wọ̀n tó ń pè ní chain ló fi sọ̀kalẹ̀ pẹ̀lú ọ̀pá lọ́wọ́. Ọ̀pá tó wà lọ́wọ́ ẹ̀, ọ̀pá yẹn lẹ máa ń rí, tó jẹ́ pé kì í ṣe gbogbo ìgbà ní Ọọ̀ni Ifẹ̀ máa ń gbé ọ̀pá yẹn dání, ẹ̀ẹ̀kan lọ́dún ló máa ń lò. Adé wà lórí ẹ̀, adé tó wà lórí ẹ̀ yẹn ni wọ́n ń pè ládé arè. Ó gbé adé yẹn wá, ó gbé ọ̀pá yẹn dání, ó sọ̀kalẹ̀ sí Ilé Ifẹ̀. Nígbà tó dẹ̀ sọ̀kalẹ̀ sílé Ifẹ̀, gbogbo àwọn àgbààgbà tó wà nífẹ̀, ọba Lùfọ̀n, ọba Mọ́kín, Ọ̀rúntọ́, Ọ̀rúngbè àti Ọbàtálá àti Ọ̀rànfẹ̀, gbogbo wọn, wọ́n kóra wọn jọ, wọ́n wá pàdé ẹ̀, because ọ̀nà tó gbà fi sọ̀kalẹ̀ is a mysterious way. Ẹ bá mi pín program yẹn, ẹ bá mi share ẹ, ẹ bá mi share ẹ. Ẹ pín, ẹ pín, ẹ pín, ẹ pín. Ẹ bá mi pín, ẹ bá mi pín, ẹ bá mi pín. So nígbà tó sọ̀kalẹ̀ tán, gbogbo wọn wá kóra wọn jọ, wọ́n wá pàdé ẹ̀. Rírí tí wọ́n rí, ẹ̀rù bà wọ́n torí ó wá tẹ̀rùtẹ̀rù. Dànsákì ọba wà lára ẹ̀, ó dé pẹ̀lú ìbẹ̀rù. Ó wá bá gbogbo wọn sọ̀rọ̀ wípé òun ti dé o, òun ò dẹ̀ wá láti wá ṣọba lé wọn lórí, ṣùgbọ́n òun gbé adé wá fún wọn àti ọ̀pá tó máa máa ṣamọ̀nà gbogbo àwọn tó máa ṣe kí ni o, tó máa ṣe olórí, tó máa jẹ́ ọba. Láàárín wọn, wọ́n wá bẹ̀ sí ní debate, táwa ló fẹ́ gbé adé yẹn, ta ló máa dé? Gbogbo wọn bẹ̀ sí ní doubt, wọ́n bẹ̀ sí ní wò. Ẹni tí à ń pè ní Oòduà yẹn, ó gbé adé yẹn, ó lọ sí ibi tí adé yẹn máa ń wà títí di èní elénìí. Ó níbi tí orúkọ ibẹ̀ yẹn ń jẹ́ ní Ilé Ifẹ̀. Ó gbé adé yẹn, ó lọ, ó gbé sí ilẹ̀ ńbẹ̀, ó gbé ọ̀pá yẹn sí. Ọ̀pá tá à ń sọ yìí, àkùkọ ló wà lórí ọ̀pá yẹn. Àkùkọ Ló wà lórí ọ̀pá tá à ń sọ yìí, ọ̀pá àṣẹ yẹn. Ẹ pín program yẹn, pín, ẹ pín, kẹ́ máa bá mi like ẹ̀. Láì fi àkókò ṣòfò, bó ṣe gbé sílẹ̀, ó sọ fún wọn pé ẹni tó bá ti lè dé adé yìí, òun ni kẹ́ ẹ fi jọ, òun ni ọba yín o. Tó lè gbé ọ̀pá yìí lọ́wọ́, òun lọ́ba yín o. Ó dẹ̀ lọ. Wọn ò mọ whereabout ẹ̀, wọn ò mọ ibi tó wọ̀. Iṣẹ́ tó wá jẹ́, ó ti jẹ́. Ó gbé adé yẹn, ó drop ẹ̀ síbi tó fẹ́ drop ẹ̀ sí. Ọ̀pọ̀lọpọ̀ ni òye tí wọ́n sọ yìí pé Oòduà àtẹ̀wọ̀nrọ̀ tó dé, ó fẹ́ yàwó 15, ó bímọ 14, ó ṣe gbá, ó ṣàwo. Oníkálukú la àṣà, oníkálukú wa ṣà ń fabricate ìtàn ni nítorí Yorùbá yìí náà ni. Láàárín àwọn tí mo ti dárúkọ fún àwọn lọ́balọ́ba wọ̀nyí tán ti jẹ́ bíi àwọn àgbààgbà Ifẹ̀, wọ́n á bẹ̀ sí ní debate lé lórí. Ẹnìkan wá dìde lára àwọn ọmọ ọba wọn yẹn náà ni ó lóun máa dé adé yẹn. Wọ́n wá dín tó ó yá. Ìgbà tán máa gbé adé yẹn, wọ́n rí i pé adé yẹn ò kì í ṣe téèyàn kan lè gbé, kì í ṣe adé èèyàn kan. Adé yẹn heavy, ó wúwo tó an extent tó jẹ́ pé kì í ṣe nǹkan tí èèyàn kan ṣoṣo lè gbé. Ìgbà tán máa gbé kán tó gbé dé orí ẹni tó lóun lè dé, ó ti ṣubú lulẹ̀, ó ti kú. Irú adé wo leléyìí? Irú adé abàmì wo rèé? Àwọn dẹ̀ ti conclude, wọ́n ti sọ, wọ́n ti gbà sí Oòduà lẹ́nu, torí gbogbo wọ́n ti jọ sọ lásọyé pé ẹni tẹ́ bá ti gbé adé yìí sí orí ẹ̀ tó dẹ̀ gbé tí kankan ò ṣe, òun lọ́ba yín o. Ìyẹn adé tán pè ládé arè tó wà nífẹ̀ẹ́ tí Ọọ̀ni Ilé Ifẹ̀ ń dé títí dè ní eléni. Ẹnì kejì tó dìde bóun máa dé, nígbà tí wọ́n gbé adé yẹn kán tó gbé súnmọ́dọ̀ ẹ̀, ìtàn sọ pé ó gbẹ gbogbo ara ẹ̀, ó di ère. Ibi tí gbogbo wọn ti wá sá nìyẹn pé ẹ rárá o, a lè dé o, a lè dé o, kò sẹ́ni tá a dá dé yìí mọ́ o. Àwọn èèyàn wá ń sá. Mo sọ fún yín, mo ní ìdílé kan wà tán ń pè ní ìdílé Ọ̀rúngbè. Ìdílé yẹn wà nífẹ̀ẹ́ o. Tẹ́ bá dé Ifẹ̀ títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí o, Ọ̀rúngbè. Ọ̀rúngbè yẹn wá bímọ ọkùnrin kan tí wọ́n ń pè ní Ọ̀rúntọ́, ọmọ kan ṣoṣo. Ọmọ kan ṣoṣo ló bí, ọmọkùnrin dẹ̀ ní ọkùnrin yẹn náà ń pè. Ẹ pé prógrámù yìí mọ́, abẹ́ rò pé wọ́n wò ó, gbogbo àwọn tó ń sọ ìtàn Yorùbá pátápátá. Ẹ pín, ẹ like, ẹ ṣe. Gbogbo nǹkan tá à ń sọ, mo ti ní káwọn èèyàn kan send request ká gbé yín wọlé. Ṣe rí Ọ̀rúngbè tí mò ń sọ nípa ẹ̀? Ọmọ tó bí yìí, ó wá decide ọmọ yẹn láti ìgbà tí bàbá ẹ̀ ti bí ní kékeré ni wọ́n ti ń study ẹ̀, tán ti rí i pé ọmọ eléyìí àkàndá ọmọ ni. Wọ́n ti rí i pé àkàndá ni, àwọn ìṣe ẹ̀, ìhùwàsí ẹ̀, wọ́n ti rí i pé àkàndá èèyàn ni. Ó wá dìde, ó wá lọ bá Ọbàtálá, tó rọ́ Ọbàtálá ló sì ń ṣe olórí tó jẹ́ bí ọba. Ọ̀rúntọ́ Tó jẹ́ ọmọ kan ṣoṣo tí Ọ̀rúngbè bí, ó wá lọ bá Ọbàtálá, ó wá sọ fún pé, "Ah, bàbá o, màá dé adé yìí torí pé èmi ni wọ́n ṣe dé adé yìí kẹ̀." Ó lóun adé, wàá dé adé yìí, ó lóun adé. Ó dá ibi tó ti fagídí sí pé òun máa dé adé yẹn, ibẹ̀ ni ok. Ó lóun adé adé yìí. Ọbàtálá wá pe gbogbo àwọn àgbààgbà yẹn náà, ó tún pè wọ́n jọ, ó pe gbogbo wọn jọ. Nígbà tó máa pè wọ́n jọ, ó sọ fún wọn pé nǹkan báyìí báyìí mà ló ṣẹlẹ̀. Wọ́n wá sọ fún Ọ̀rúngbè pé ọmọ yẹn kan ṣoṣo tó bí mà sọ pé òun fẹ́ wá dádé yẹn. Ọ̀rúngbè wá bẹ̀rẹ̀ sí ní sunkún, ó yarí, ó ní kò jọ, ó ní wọn gbọ́dọ̀ dádé yẹn fún ọmọ tóun bí, pé ọmọ kan ṣoṣo tóun bí wọn ò tiẹ̀ tí ì gbé dé orí wọn tán ti ń kú, ẹ wàá gbé kó wá tún kú, pé kò ní jọ, kì í ṣojú òun. Ó wá yarí, ó ní kò ní jọ. Ọ̀run tó wá takú pé adé yìí òun ni wọ́n pèsè ẹ̀ sílẹ̀ fún pé òun lòun máa dé. Ó ṣàtakú. Gbà tó wá yarí, gbogbo wọn wá gbà, wọn ní tó ẹ jẹ́ kán dé fún fúnra ẹ̀ ló yan pé òun lòun fẹ́ kú, ẹ jẹ́ ká wò bóyá ó rí bẹ́ẹ̀ tàbí kò rí bẹ́ẹ̀. Wọ́n wá gbé adé yìí, wọ́n gbélé, wọ́n ń gbé súnmọ́, kò sí ní tó ṣe. Wọ́n ń gbé súnmọ́, kò sí ní tó ṣe. Wọ́n gbé sórí ẹ̀, ó dé. Wọ́n gbé ọ̀pá, wọ́n gbélé lọ́wọ́, ó gba ọ̀pá yẹn, ó dìde dúró, ó bẹ̀rẹ̀ sí ní rìn, ó yan fanda. Tẹ́ bá ṣàkíyèsí adé yẹn, rí pé àwọn ọba tó ń dé adé yẹn ń sìn, wọ́n máa ń mú wọn lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, mú wọn lẹ́gbẹ̀ẹ́ òsì ni, nítorí àwọn nǹkan ìwọ̀sí, nǹkan èèwọ̀ táwọn bàbá wa ọba tó ṣẹ̀ ń jẹ́ ń sìn tí wọ́n ti jẹ, òun ló jẹ́ kádé yẹn rí bẹ́ẹ̀. Tẹ́lẹ̀ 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 láti ìpilẹ̀ṣẹ̀ wá, kò sí kó dé sórí arúgbó ọba tó ti pé 100 years, tó bá gbé adé yẹn sórí, ó máa tọ́ bíọ́ bí ọmọ tuntun ni. Ẹ lọ bèrè. Adé yẹn ó máa ń fún wọn ní agbára tó jẹ́ pé kọ́ba yẹn ti 100 years, tó bá gbé adé yẹn sórí ẹ̀, á máa tọ́ bí ọmọ tuntun ni. Ṣùgbọ́n nísìnyí, younger person, ọmọ 40, ọmọ 50, tó bá gbádé yẹn sọ, ẹ̀yẹn wo bàbá wa Ọ̀jájá, tó bá dádé yẹn, ó máa ń fì ní, wọ́n á mú un lọ́tún, wọ́n á mú un lósì ni, because the power of that adé ó pọ̀ débi wípé agbára wọn ò gbé. Torí pé kí ni? Oríṣiríṣi àwọn nǹkan èèwọ̀, àwọn nǹkan ìdọ̀tí, àwọn tí ó ṣáà ti láyé ìgbà wọn yẹn, àwọn tó bá jọ tó máa ń jẹ ọba, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé láti kékeré náà ti máa múra wọn sílẹ̀. Àwọn èèwọ̀ wọn á ti sá fún láti kékeré, wọn á ti máa prepare wọn pé ọba lélẹ́yìí máa jẹ́. Ó lè wá dàgbà kí kó má jọba àwọn o, kó jẹ́ ẹlòmíì ní fátúpàpà máa mú. Ṣùgbọ́n lára àwọn tí fá máa mú yẹn, wọ́n á ti máa prepare wọn sílẹ̀, torí wọ́n á ti mọ̀ pé ọmọ oyè lẹ́ni, ọmọ oyè lẹ́ni, ọmọ oyè lẹ́ni. Wọ́n á ti máa ṣètò sílẹ̀ fún wọn lóríṣiríṣi, tó ti máa prepare wọn, eléyìí tó máa gbé jẹ, eléyìí tó máa sín nígbẹ́rẹ́ fún wọn, eléyìí tó máa sọ fún wọn má jẹ eléyìí, má débi báyìí, má ṣe nǹkan báyìí, tí wọ́n á dẹ̀ sá fún. Ìyẹn ló ń fún wọn ní agbára wípé wọ́n bá gbé adé yẹn sórí, wọ́n máa ń ta bíọ́bíọ́ ni bí ọmọ tuntun. Ṣùgbọ́n láyé òde òní ńkọ́? Ẹ lọ wo bọ́n ṣe máa ń rí tán bá gbé adé òun. Ẹ láìkí prógrámù yìí. So kí wá ni mo fẹ́ mú jáde lórí ibi ọ̀rọ̀ aládé yẹn ni wípé ọ̀run tọ́, ó gbé adé yẹn o, ó dé sórí, ó bẹ̀rẹ̀ sí ní tọ́, ó ń rìn. Àwọn èèyàn wá rí lójú ẹsẹ̀, gbogbo ojú ẹ̀ change, ó di irúnmọlẹ̀, ó di òòṣà. Wọ́n rí pójú ẹ̀ yí padà. Ibẹ̀ ni àtọ̀bàtálá o, àti Ọ̀run Ọ̀fẹ́ o, àti ọba Lùfọ́n o, àti ọba Mọ́kín o, àti ọba kìnnì kan, Gbogbo everybody, àwọn àgbààgbà wọn yẹn tán ṣàjà àgbààgbà Ifẹ̀ tí wọ́n wà ń bẹ̀, gbogbo wọn bá dọ̀bálẹ̀, wọ́n ṣe kábíyèsí fún Ọ̀rúntọ́. Ibẹ̀ ni wọ́n ti yí orúkọ ẹ̀ padà tí wọ́n ti pè ní Oòduà. Orúkọ ẹni tó gbé adé yẹn wá gangan gangan ni wọ́n wá fún tí wọ́n fi pè lÓdùduwà. Oòduà yẹn ni wọ́n mọ̀ sí títí títí tó fi lọ lórílẹ̀ èèpẹ̀. N tó bí ìtàn Oòduà méjì tó jẹ́ Oòduà àtẹ̀wọ̀nrọ̀ àti Oòduà ọba nílẹ̀ Yorùbá. Oòduà àtẹ̀wọ̀nrọ̀ ló gbé adé wá àtọ̀pá àṣẹ. Oòduà Ọ̀rúntọ́ ni ó padà wá dé adé yẹn. Ìyẹn ló wá jẹ́ bí ọba aládé àkọ́kọ́ ní Ifẹ̀. Táwọn míì bá máa sọ ìtàn, wọn á sọ yí pé, so táwọn míì bá máa sọ ìtàn, wọn á sọ yí pé orí Oòduà òun ni Ọọ̀ni ti bẹ̀rẹ̀. Àwọn yẹn, wọn ò mọ deep deep ìtàn yẹn ni wọ́n ṣe sọ pé orí Oòduà ni Ọọ̀ni ti bẹ̀rẹ̀. Wọn ò mọ deep deep ẹ̀. Tí wọ́n bá mọ deep deep, á mọ̀ pé lóòótọ́ àwọn àgbààgbà Ifẹ̀ wọ́n ti ní ọba tàbí wọ́n ti ní olórí. Thank you for the gift, ẹ ṣeun. Wọ́n ti ní olórí tàbí táwọn ń pè ní ọba wọn, ṣùgbọ́n tí ó jẹ́ pé kì í ṣọba tó ládé ni kó tó di pé Oòduà gbadé wá. Oòduà tó gbadé wá kò wá jọba o. It's just like a messenger. Ó dàbí ìránṣẹ́ ni. Ó dé, ó dẹ̀ bá gbogbo àwọn àgbààgbà yẹn, wọ́n rí gbogbo wọn, dẹ̀ bọ̀wọ̀ fún, wọ́n gbà fún, wọ́n bá ò fún. Ó dẹ̀ gbé adé yẹn sílẹ̀, ó gbé ọ̀pá àṣẹ yẹn sílẹ̀ fún wọn. Ó dẹ̀ sọ fún ẹ pé tó bá ti dádé yìí tí nǹkan kan ò ṣe, òun ni kẹ́ máa fi jọba yín. Bó dẹ̀ ṣe sọ fún wọn tán ló ó pòórá mọ́ wọn lójú. Wọn ò mọ ibi tó wà títí di ọ̀la. Kò sẹ́ni tó mọ bó ṣe rìn. Bóyá ó wọlẹ̀ ní o, bóyá ó tún padà sófurufú ni o, bóyá ó wọnú àpáta o, bóyá ó wọnú omi, kò sẹ́ni tó mọ whereabout ẹ̀. Ó lọ torí pé kí ni iṣẹ́ tó wá jẹ́, ó ti jẹ́. Adé yẹn wà ń bẹ̀, adé sì ń rí di adé yẹn, a sì ń rí di ọ̀la ọlọ́la. Láì fi àkókò ṣòfò, Ọ̀rúntọ́ ó dé adé yẹn tí wọ́n ń pè ní Oòduà náà ti yí orúkọ ẹ̀ padà kúrò ní Ọ̀rúntọ́ tó ti sọ di Odùduwà. Wọ́n fi orúkọ yẹn pé orúkọ ẹni tó gbé adé wá, òun náà fi pè é. Ó dẹ̀ jẹ́ ọba lórí gbogbo Ifẹ̀ pátápátá. Ṣùgbọ́n a rí àwọn tó jẹ́ wípé wọ́n pàpà disagree, wọn ò gbà torí ìdílé tó ti tí Oòduà yẹn ti padà jáde, which is ìdílé Ọ̀rúngbè. Ó jẹ́ àwọn ìdílé tó jẹ́ pé ìdílé ọba ni, ṣùgbọ́n àwọn ìdílé tó jẹ́ pé wọ́n wà nísàlẹ̀ sọmọ ká sọ pé wọ́n ń to category by category, ẹni ju ẹni, ẹni ju ẹni, ẹni ju ẹni, ẹni ju ẹni. So lára wọn a rí tó jẹ́ pé wọ́n pàpà kọ̀, tó ń sọ pé kò jọ, àwọn ò ní gbà kí lágbájá kó wá tẹ́kì olórí mú àwọn lọ́wọ́. Thank you, my brother Lọlá Ọlásùnkànmí, you are welcome, sir. Ẹ ṣé gan. Kàkó oníkùmọ̀ ẹkùn. Thank you, thank you, thank you, thank you for the gift. So Oòduà yìí tí wọ́n yí orúkọ ẹ̀ padà, Ọ̀rúntọ́ tí wọ́n yí orúkọ ẹ̀ padà sóòduà, ó jọba. Lára àwọn tó kọ̀ lọ́dún náà lọ́hùn-ún, lára àwọn tó kọ̀ tí wọn ò gbà fún gẹ́gẹ́ bí ọba, lára wọn ni ọba Mọ́kín. Ọ̀ ká sọ pé precise ọba Mọ́kín ó jẹ́ ọ̀kan lára nínú tó pa, ká sọ òun gan ló dìídì kọ̀ pé òun ò lè gbà kí ìdílé Ọ̀rúntọ́ kó jẹ ọba yẹn, tí ò gbà fún, tí ò fún ní respect. Lẹ́yìn tí kì í ṣe pé bóyá ọba Mọ́kín kí òun fúnra rẹ̀, kì í ṣe pé bóyá ó gbé ó lè gbádé, òun kò lè gbé, kò lè lò. Ṣùgbọ́n kàkà kó ó ṣeé ṣe kí ìdílé ẹ̀kọ́ bá yẹn ṣe kàn kó sì bí ọmọ tó máa jẹ ọba yẹn, because kò sí gbogbo ìdílé tá à ń sọ yìí pátápátá, kò sí gbogbo wọn pátápátá pátá tí wọn kì í ṣe ìdílé ọmọ aládé. Òun ni mo ṣe máa ń sọ pé gbogbo ìran Yorùbá pátápátá, ìran aládé ní gbogbo Yorùbá. Tí ìlú ẹ tó bá jẹ́ Ifẹ̀ ni wọ́n ti ṣẹ̀ jáde, Ìran ọmọ aládé ni ẹ́, you are a prince. Tó bá dẹ̀ fi pé ìlú ẹ ò wá láti Ifẹ̀, Ìbàdàn ni wọ́n ti wá, ni wọ́n ti ṣẹ̀ wá, tàbí Ọ̀yọ́ ni wọ́n ti ṣẹ̀ wá, tàbí Ògbómọ̀ṣọ́, tàbí Ìjẹ̀ṣà, tàbí ìlú kan ní ìlú ẹ ti ṣẹ̀ jáde náà, wá béèrè lọ́wọ́ ara ẹ pé ìlú tí ìlú ẹ ti jáde yẹn, ibo ni ìlú yẹn ti wá? Tí ìlú ẹ bá wá láti Ọ̀yọ́, tó rárá wọn tó sọ pé Ọ̀yọ́ làwọn ti ṣàn jáde, ìlú ẹ tí wọ́n ìlú ẹ tó ṣàn jáde látọ̀yọ́, Ọ̀yọ́ níbo lọ̀yọ́ ti ṣàn jáde? Láti Ifẹ̀, ìdílé ọba. So gbogbo Yorùbá pátápátá, ìran ọmọ ọba ni gbogbo wa. Lára àwọn ìdílé ọba wọ̀nyí ni ẹni tó padà lọ di ọba àkọ́kọ́ ní Ìjẹ̀bú tí wọ́n pè tó di Awíjà. Kí ni ìtumọ̀ Awíjalẹ̀ gan? Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ní òye òyìn òye akàngbà Awíjalẹ̀, Awíjalẹ̀, Awíjalẹ̀ ló di Awíjalẹ̀ o. Lára àwọn ọmọọba yẹn ló padà lọ tí wọ́n fi ṣọba níjẹ̀bú. Wọ́n dẹ̀ ti dífá tán, ti mọ̀ yín pé ẹni tó máa dọba wọn ń bọ̀, torí gbogbo wọn pátápátápátá, ó ní tó ṣẹlẹ̀, ó ní wàhálà tó ṣẹlẹ̀ sí Ìjẹ̀bú ní àwọn àkókò tó fi dàbẹ́ ni pé after tí wàhálà yẹn ṣẹlẹ̀, tí gbogbo everything padà wá settle, wọn ò lọ́ba, wọn ò lẹ́nìtìn, torí àìgbọ́ra ẹni yé wọn. Lẹ́yìn yẹn ni ẹni tó padà wá di ọba wọn tó kúrò ní Ifẹ̀ lọ sí Ìjẹ̀bú, tó padà wá di ọba, tó di Awùjalẹ̀. Mo ti sọ pé ìtàn míì nìyẹn lọ́tọ̀. Oòduà Ọ̀rúntọ́, ó pẹ́, ó gbó lórí oyè, ó dẹ̀ lo ipò pẹ̀lú agbára. Ọ̀n lè pè é lólórí kágbára dẹ̀ wà. Ṣe rí iná pè ládé adé àrè tẹ́ ń wò yẹn, agbára ni lọ́tọ̀. Adé àrè tẹ́ ń wò yẹn, agbára ni, kì í ṣe nǹkan téèyàn déédéé fọwọ́ kàn. It is full of mystery and power, torí kì í ṣe adé téèyàn fúnra rẹ̀ téèyàn fi ọwọ́ mọ, kì í ṣe adé tẹ́ adé tó jẹ́ pé àwọn tí wọ́n ti dé ìran dé ìran dé ìran dé ìran dé ìran, adé tó ti ń exist over 3,000 years, òun la dé àrè tẹ́ ń wò yẹn. Adé tó ti ń exist, ó ti lé ní 3,000 years. Thank you, Adeniyi Akeem, ẹ ṣé gan, mo dúpẹ́ o, thank you. So ṣùgbọ́n torí pé àwa ọmọ Yorùbá, oníkálukú ń fabricate ìtàn láti lè suit ara ẹ̀ tàbí láti lè favour ara ẹ̀, láti lè favour ìlú kan tàbí kejì. Kí ló bí ọ̀rọ̀ Lámúrúdù? Kí ló bí ọ̀rọ̀ Ọ̀kànbí? Kí ló bí ọ̀rọ̀ ọmọ méje tí Oòduà bí? Oníkálukú ń kọ ìtàn tiẹ̀ ní láti lè ṣe kíni, láti lè fi favour ara ẹ̀ àbí àwọn agbègbè ẹ̀, tàbí ó dẹ̀ ń fa wàhálà fún ìran Yorùbá títí dè ní eléni. Kò sí tó ń jẹ́ Lámúrúdù nínú ìtàn Yorùbá. Lámúrúdù, does it even have a meaning? Ṣé ó tiẹ̀ nítumọ̀? Ẹjọ́ ẹgbẹ́ mi gbé yẹ̀wò Lámúrúdù. Kò sí orúkọ Yorùbá tí ò nítumọ̀ láyé. Kò sí orúkọ Yorùbá tí ò nítumọ̀. Bẹ̀rẹ̀ láti orúkọ àwọn baba ńlá bàbá wa láti bẹ̀rẹ̀ wá. Ṣọ́bàtálá ni ò nítumọ̀ ni? Ọbàtálá, Ọbàtálá, gbogbo alamọ̀ pé Ọbàtálá yẹn, it means ọba tí àlà. Ọbàtálá, àwa la dá a pè tó fi di Ọbàtálá. It is ọba tí àlà, the king of white or the white king, ọba tí àlà. Ìtumọ̀ Ọbàtálá nìyẹn. Ọba Makin, ọba tó jẹ́ akin ní ìtumọ̀ ọba Makin. Ọba Lùfọ̀n, òun ni ọba tó jẹ́ pé ó a giant king, tó giant ló túmọ̀ sí ọba Lùfọ̀n.
Kò sí orúkọ Yorùbá tí ò nítumọ̀. Odùduwà gan tó jẹ́ pé wọ́n ó ti ẹ̀wọ̀n rọ̀ tá a padà wá gba orúkọ ẹ̀ fún Ọ̀rúntọ́ tó jẹ́ Oòduà tó jọba àkọ́kọ́ tó dé adé arè. Kí ni Oòduà? Ṣé gbogbo àmọ́ Oòduà adáàpè ni Odùduwà ní àpètán ẹ̀. Tá bá dẹ̀ fẹ́ túmọ̀ ẹ̀ gẹ́gẹ́ bí Yorùbá, odù tó dá ìwà, odù tó dá ìwà. Kò sí orúkọ Yorùbá tí ò nítumọ̀. Ìwọ tó ń jẹ́ Akíndélé, ta ni ò ṣàìmọ̀ yìí pé Akíndé ilé? Bóyá ìgbà tán bí nǹkan kan kan ṣẹlẹ̀ tó bí tán fi pè ní Akin tó dé ilé. Ògúngbèmí, ta ni ò ṣàìmọ̀ yìí pé Ògún ṣe kí ó ní tó ṣẹlẹ̀ tí wọ́n fi pe ẹnìkan ní Ògún Ògbèmí? Kò sórúkọ Yorùbá tí ò nítumọ̀. Ṣùgbọ́n kí wá ní ìtumọ̀ Lámúrúdu? Ẹ̀yin tẹ́ ẹ̀ ń pa ìtànkítàn, ẹ Lámúrúdu ló bí Odùduwà, Odùduwà wá bí Ọ̀kànbí, Ọ̀kànbí wo lòdùà bí? Ta ló ń jẹ́ Lámúrúdu? Ń bo ni Lámúrúdu ti wá? Then ẹ̀yin tẹ́ ń sọ ìtàn Yorùbá wá láti Mecca, Yorùbá wá láti Sudan, Yorùbá wá láti Egypt, oríṣiríṣi ẹ ṣáà ń sọ ìtàn tó wù yín, ẹ fẹ́ fi dorí gbogbo everything nípa Yorùbá, ẹ fi ń dorí ẹ̀ kodò, ẹ fi ń fa wàhálà, ẹ fi ń fa ìjà. Ọlọ́run ò ní gbà fún yín. Ọ̀nà wo ní àwọ̀ wa àti àwọ̀ àwọn ará Mẹ́kà, ọ̀nà wo làwọ̀ wa fi dọ́gba? Àwọ̀ ni mo sọ o, àwa ìrí wa, bọ́dì wa, ọ̀nà wo ló fi dọ́gba pẹ̀lú àwọn ará Saudi, pẹ̀lú Arab? Ọ̀nà wo ní èdè wa pẹ̀lú èdè àwọn ará Saudi, ọ̀nà wo ló fi dọ́gba? Tá a bá wá láti Saudi, ó ṣàyẹ kí a ní àwọn àṣà tá a fi jọra. Kí ni ọ̀nà wo ní àṣà Saudi? Èwo nínú ẹ̀ bóyá tíntínní ní àṣà Saudi àti àṣà tiwa ló fi jọra? Mò ń béèrè lọ́wọ́ yín, ẹ̀yin tẹ́ ń wò mí, gbogbo ẹ̀yin viewers mi, kí ni ọ̀nà tí àṣà yẹn tó fi jọra tẹ́ fi sọ pé Saudi láti wá? Tó bá dẹ̀ jẹ́ ẹ̀yin tẹ́ sọ pé Egypt, ẹ sọ fún mi similarities tó wà láàárín wa àti àṣà Egypt, ẹ sọ fún mi. That is to tell you yìí pé Ọlọ́run fúnrara ẹ̀, Olódùmarè tó dá àwọn èèyàn, ó mọ ìdí tó fi dá oníkálukú síbi tó dá sí. Ẹ̀yin tẹ́ bá believe pé Yorùbá migrate wá from somewhere, pé Ọlọ́run pé kò ṣeé ṣe kí Yorùbá kàn déédéé bẹ̀rẹ̀ fúnra wọn, èmi ń sọ fún ẹ pé it is possible. Yorùbá can start from their own end tí ò dẹ̀ sí pé wọ́n migrate wá from nowhere. It is possible. Torí pé kí ni? Tẹ́ ẹ bá wo ìtàn Bíbélì tán gbé wá fún wa, òun lọ́pọ̀lọpọ̀ ń follow. The Bible tell us yìí pé Ọlọ́run dá Ádámù àti Éfà, àbí bẹ́ẹ̀ kọ́? Ádámù àti Éfà wọ́n fẹ́ra wọn. Lẹ́yìn tí wọ́n fẹ́ra wọn ńkọ́, wọ́n bímọ. Nígbà tí wọ́n máa bímọ ńkọ́, wọ́n bí Kéènì. Lẹ́yìn tí wọ́n bí Kéènì ńkọ́, wọ́n bí Abel tó jẹ́ àbúrò. Bíbélì kọ́kọ́ sọ nípa àwọn méjì yẹn. Ṣùgbọ́n wọ́n ní Abel ṣe kí ni o, ó lu Kéènì ṣe kí ni, ó lu Abel pa, ó wá sá. Nígbà tó sá ńkọ́, Bíbélì sọ pé ó sá lọ sí ibì kan, Ọlọ́run wá sàmì sí lára káwọn èèyàn má bàa pa. Wọ́n ní ó wá di irú ẹ̀ ló di irú àwọn ọmọ báyìí báyìí báyìí. That is to tell you pé ó padà lọ bí ọmọ, ó lọ fẹ́yàwó tó padà lọ bí àwọn ọmọ. Bọ̀ ẹ ká mọ̀ tí ẹ wá lọ síbi Kéènì. Bọ̀ Bíbélì wá padà record pé Adam àti Eve wọ́n padà bí ọmọ kan tó ń pè ní Seth. Wọ́n ní Seth wá fẹ́yàwó. Tó bá jẹ́ Ádámù àti Éfà nìkan lọ́lọ́run dá ní àkókò tọ́lọ́run ń dá èèyàn, Tó bá jẹ́ Ádámù àti Éfà nìkan lọ́lọ́run dá, tí Ádámù àti Éfà tán wá bí Kéènì, Ébẹ́lì àti Ṣéètì, tí Kéènì ti lu Ébẹ́lì pa, tó wá kù Kéènì àti Ṣéètì, tí Bíbélì dẹ̀ record pé Ṣéètì dẹ̀ fẹ́ ìyàwó, dẹ̀ bímọ, ta ló bí ìyàwó tí Ṣéètì fẹ́? Ta ló bí? Ṣé Ádámù àti Éfà náà ló bí? Ṣé ẹ̀gbọ́n Ṣéètì, àbúrò Ṣéètì ní Ṣéètì fẹ́ ni, tàbí ẹ̀gbọ́n Ṣéètì? Ṣé Ádámù and Eve ló bí obìnrin tí Ṣéètì ọmọ wọn tún fẹ́ ni, tàbí báwo ló ṣe jẹ́? Then ìtàn sọ wípé historically, àwọn kó tó di pé wọ́n bí Jésù, orílẹ̀-èdè China, they have been existing more than 3,000 years even before Jesus. Orílẹ̀-èdè Indian have been existing over 2,000 years before Jesus. Orílẹ̀-èdè Japan, wọ́n ti exist over 2,000-3,000 years before Jesus Christ. Now, in tó bá lè mú káwọn wọ̀nyẹn ti máa exist as long as that, tí wọn ò dẹ̀ mọ ìpìlẹ̀ wọn, tí wọn mọ bó ṣe jẹ́, dájúdájú nǹkan kan wà tí wọ́n fi pamọ́ fún wa nínú Bíbélì tí wọn ò sọ. If you like, you can share this program. If you like, make una no share am, kò kàn mí. But inú mi á dùn tẹ́ bá share, kí n má tàn yín o. Dájúdájú nǹkan kan wà tán fi pamọ́ fún wa. Dájúdájú kì í ṣe Ádámù àti Éfà nìkan lọ́lọ́run dá. Ọlọ́run tún dá àwọn kan sí àwọn agbègbè kan ní the same period tọ́lọ́run fi dá Ádámù àti Éfà. Kì í ṣe Ádámù àti Éfà nìkan lọ́lọ́run dá. Lára àwọn tọ́lọ́run dá ní ọ̀tọ̀ọ̀tọ̀ pé ó yá, ìwọ àti lágbájá, ẹ máa gbé bí, ìwọ àti lágbájá, mo dá yín síbí, ìwọ àti lágbájá, mo dá yín síbí. Bọ́lọ́run ṣe dá wọn káàkiri nìyẹn. Ìyẹn ló fún wọn ní oore ọ̀fẹ́ tó fi di pé wọ́n lè di pé Ṣẹ́ẹ̀tì ó lè lọ síbì kan lọ fẹ́yàwó. Through gbogbo àwọn wọ̀nyí pátápátá, lára àwọn tá à ń sọ yìí ni ìran Yorùbá jẹ́. Lára àwọn tí Ọlọ́run dá from the beginning of the creation ni ìran Yorùbá jẹ́. But the only issue is that àwa mọ the very first person tí Ọlọ́run dá sílẹ̀ Yorùbá. Yorùbá did not migrate from anywhere. Lára àwọn the first creation tọ́lọ́run dá ní ìran Yorùbá. Wọ́n dẹ̀ ń spread lọ, wọ́n ń tàn lọ, Yorùbá tàn lọ. Tí ìbá jẹ́ àwọn òyìnbó tó dé tó dorí gbogbo nǹkan kodò ni, ó lóye ibi tí Yorùbá délé ní ilẹ̀ West Africa yìí. Mo ti fẹ́ round up. Yorùbá ti tàn, wọ́n ti tàn lọ ní rẹpẹtẹ. Mo dẹ̀ ń sọ fún yín wípé Yorùbá did not migrate from anywhere. Stop all this your fabricated new story tẹ́ ń create, tẹ́ fi ń dojú gbogbo nǹkan kodò. Ẹ̀ stop ẹ̀. Ẹ lọ dáwọ́ ẹ̀ dúró. Mo ń sọ̀rọ̀ ọba Mákin Ọ̀sán Gangan tí ò gbà fún Oòduà Ọ̀rúntọ́. Nígbà tóun náà fẹ́ di pé kínní, ẹ mọ̀, ọba náà fẹ́ ṣèṣe ọba, agbára dẹ̀ wà. Ọba tó jẹ́ pé kò sẹ́ni tó lè wojú ẹ̀, kò sí ẹni tó lè wojú ẹ̀. Ẹ fún wa ní gift náà, kí ló ń ṣẹlẹ̀? Ẹ fún wa, bó ti ẹ̀ gẹ́ star kan ṣoṣo, ẹ bá fún wa, á gbà. Kò sẹ́ni, agbára yẹn wà. Gẹ́gẹ́ bí àlàyé mi, nígbà tí ó di pé bóyá ọba Mákin ṣe bó ṣe wù ú, Oòduà dìde ogun sí. It is on records. Ìyẹn ò tún ṣe fabricated ọ̀rọ̀ mọ́. Oòduà ọ̀run tó ó dìde ogun sí ọba Mákin. Ọba Mákin wá sá. Ní sísá tó sá, bẹ̀rẹ̀ sí ní rìn. Nínú ìrìn ẹ̀ ló fi rìn títí tí tó fi wá tẹ ibi tó ń pè ní Ùgbò, ilẹ̀ Ùgbò lẹ́nìí, tó fi tẹ ibẹ̀ dó.
Tẹ́ bá rí tí ọba yẹn bá máa sọ̀rọ̀, Olúgbò aláwọn ló ní Ifẹ̀, ìtàn tó gbọ́ ni ó rí sọ, òun ló ní Ifẹ̀. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mo lè sọ ó gbẹnu mi tí n bá sọ pé èmi ni mo ní Ifẹ̀, of course, torí Ifẹ̀ nìran mi ti jáde. Bí àwọn Olúgbò ṣe jáde ní Ifẹ̀ làwa náà jáde kúrò ní Ifẹ̀, ìlú mi náà jáde kúrò ní Ifẹ̀. Ṣùgbọ́n ìyàtọ̀ wà nínú méjèèjì. Ìlú mi jáde peacefully, voluntarily láti lọ tẹ̀dó. Ṣùgbọ́n ọba Mọ́kí tó tẹ Ùgbòdó, ó dìtẹ̀ mọ́ Oòduà ní o ni wọ́n fi lé wọ́n kógun jà, ó wá ó sá, ó wá tẹ ìlú Ùgbò yẹn, ó tẹ bẹ̀dó. Ìyẹn ò dẹ̀ sọ pé kì í ṣọmọ Ifẹ̀, ọmọ bíbí Ifẹ̀ ni. Ara àwọn ìṣe ọtọlọ́run dá sí Ilé Ifẹ̀ òun ni ọba Mákin tó tẹ ìlú Ùgbò tó tẹ̀dó. Tó bá sọ pé àwọn ló ní Ifẹ̀, ó rí sọ. Ṣùgbọ́n ìtàn tí bàbá wọn ò sọ fún wọn, òun ni ìtàn in tó bí Adéarè àti in tó bí Oòduà. Ṣé mọ̀ pé tí ọba yẹn, ọba Olúgbò yẹn tó bá fẹ́ sọ ìtàn, aláwọn ti exist kí Oòduà tó dé, ó rí sọ. Ṣùgbọ́n wọn ò ìtàn yẹn wọn ò sọ dé kùnkùndùn, wọn ò sọ délẹ̀ pé bó ṣe jẹ́ rèé, bó ṣe jẹ́ rèé. O ò lè jókòó síta kó o máa sọ pé o fẹ́ gba oyè ilé. Thank you, Ìbùkún Olúwa. Thank you, God bless you for the gift. You cannot be outside. Ẹ̀yin tẹ́ bá fẹ́ dá sọ̀rọ̀ yẹ wọlé, ẹ lè ní nǹkan kan tàbí méjì tẹ́ ẹ fẹ́ fi kún, ẹ send request, màá gbé yín wọlé. You cannot be outside kẹ́ ẹ máa ju òkò sínú ilé pé ilé mi rè, ilé mi rè, ilé mi rè, kò ṣeé ṣe. Ọmọ tá a bá sọ Olúgbò, a lè pé lọ́mọ Oòduà, kì í ṣe ọmọ Oòduà, ìran wọn ò kì í ṣe ọmọ Oòduà, ṣùgbọ́n ọmọ bíbí ọmọ Ifẹ̀ ni. Òun ló ṣe sọ yìí pé àwọn gangan làwọn ní Ifẹ̀. Tó bá sọ bẹ́ẹ̀, kí ló ní kọ́ ọmọ Ọbàtálá sọ? Ọmọ Ọbàtálá náà ọmọ Ifẹ̀ ni. Ọmọ Ọbalùfọ̀n ọmọ Ifẹ̀ ni. Ọmọ Ọ̀rànfẹ̀ ọmọ Ifẹ̀ ni. Ọmọ Ọ̀rúngbè ọmọ Ifẹ̀ ni. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ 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 tí wọ́n jọ jẹ́ àwọn àgbà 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 ní Ifẹ̀. Wọ́n ṣe débi pé ó dé level kan, àwọn Ùgbò padà fẹ́ kógun ja Ifẹ̀, tó jẹ́ pé òun ló bí ìtàn Mọ́remí Àjàsorò. Ìtàn ọ̀tọ̀ tún nìyẹn. Màá wá máa fún yín ní ìtàn sìn, màá máa analyse ẹ̀, màá máa ṣe àlàyé àwọn ohun tó rọ̀ mọ́ àwọn ìtàn wọ̀nyí, màá máa analyse ẹ̀, màá máa sọ fún wa. Ọọ̀ni tí wọ́n wá ń pe ọba Ifẹ̀ lénìí, Olúfẹ̀ ni wọ́n mọ̀ wọ́n sí kó tó di pé Odùduwà dé. Ẹ gbọ́ àlàyé mi dáadáa, ẹ bá mi pín ètò yìí sẹ́. Olúfẹ̀ ni wọ́n mọ̀ wọ́n sí kó tó di pé Oòduà tó ní adé arè yẹn gbé wá, Olúfẹ̀ náà máa fi ń pè wọ́n. Ọbàtálá òun ni Olúfẹ̀ kó tó di pé wọ́n gbádé arè dé. Ṣùgbọ́n nígbà tí wọ́n ti yí orúkọ Ọ̀rúntọ́, tí wọ́n ti yí orúkọ ẹ̀ padà tó ti di Oòduà, tán ti ń pè ní Oòduà, orúkọ wọn gbogbo wọn náà pẹnu pọ̀ pé tó lọ́wọ́lọ́wọ́ yìí o, ẹni tó ní Ifẹ̀ rèé o, ẹni tí Ifẹ̀ wà ní ọwọ́ ẹ̀ ní, ẹni tó ní Ifẹ̀ òun ni wọ́n ń pè ní Ọọ̀ni Ifẹ̀. Ọ̀rọ̀nẹ́ òun ló di Ọ̀rọ̀nẹ́ Ifẹ̀. Ọ̀rọ̀nẹ́ ló di Ọọ̀ni di èní eléni. Olúgbò náà kọ̀nfàmù ẹ̀, ó ní Ọ̀rọ̀nẹ́ ni wọ́n ń jẹ ní Ifẹ̀. Ìtàn tó gbọ́ ni Ọ̀rọ̀nẹ́. Ìtumọ̀ Ọ̀rọ̀nẹ́ òun ni ẹni tó ní, ẹni tó ní Ifẹ̀. Ìtumọ̀ ẹ̀ nìyẹn tí wọ́n fi ń pè Ọ̀rọ̀nẹ́ Ugufẹ̀, Ọ̀rọ̀nẹ́ Ugufẹ̀, ẹni tó ní Ifẹ̀. Nígbà tí Ọ̀run tó jí tó gbé adé yẹn tán, gbogbo wọn tẹríba fún wọn, bá ò wọn gbà fún pé Lọ́wọ́lọ́wọ́ yìí o, ẹni tó ní Ifẹ̀ rèé, ẹni tí Ifẹ̀ wà lọ́wọ́ ẹ̀ ní òun ló bí Ọ̀rọ̀nẹ. Ẹnìkan sọ ìtàn kan rí, mo gbọ́, ó ní Oòduà ní Ọọ̀ni àkọ́kọ́, pé ṣùgbọ́n wọ́n ti ń jẹ ní, wọ́n ti ń jọba ní Ifẹ̀ kó tó di pé Oòduà wá jẹ. Orí sọ ìtàn yẹn ò kàn yé tán ni. Wọ́n ti ń jẹ Olúfẹ̀ kó tó di pé wọ́n ṣẹ̀ wá kírẹ́tì tán pè ní ẹni tó ní Ifẹ̀, Ọ̀rọ̀nẹ Ifẹ̀. Ọ̀rọ̀nẹ yẹn túmọ̀, ó dàbí ìgbà tí wọ́n bá ń pe Ọ̀wọ̀. Ẹ̀yin tẹ́ bá mọ ìjìnlẹ̀ èdè, tẹ́ bá fẹ́ pe Ọ̀wọ̀, kì í ṣe Ọ̀wọ̀, ọ̀rọ̀ ni wọ́n ń pè ọ̀rọ̀. Ọ̀rọ̀ original Ọ̀wọ̀ gidi is ọ̀rọ̀ ni o. Ẹ̀yin ọmọ Ọ̀wọ̀ tẹ́ ń wò mí, ẹ sọ fún mi pé rọ́mú pa. Ọ̀rọ̀, that is the real pronunciation of ìlú tó ń pè lọ́wọ́ yẹn. Àwa la pè é, àti pé àwọn òyìnbó wa, àwọn ọmọ wa tó ń kàwé nígbà táwọn òyìnbó dé, tí wọn ò mọ bọ́n ṣe máa pè fáwọn ọ̀nà wa, gbọ́n ṣáà ń yíyí yíyí tó fi di Ọ̀wọ̀. It is ọ̀rọ̀, ọ̀rọ̀. Ọ̀ọ̀ni tí wọ́n ń pè lónìí, it is ọ̀rọ̀nẹ, òun ló di Ọ̀ọ̀ni. Ọ̀rọ̀nẹ, ọ̀gọ̀nẹ, ọ̀rọ̀nẹ yẹn dẹ̀ mí ní ẹni tó ní Ọ̀ọ̀ni tó ní Ifẹ̀, ọ̀rọ̀nẹ Ifẹ̀, ẹni tó ní Ifẹ̀. That is the meaning of ọ̀rọ̀nẹ. That is the fact tí mo fẹ́ kí gbogbo yín kẹ́ ẹ mú dání. Ẹ yé jẹ́ kí, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ṣẹlẹ̀ sẹ́yìn, Yorùbá máa ń sọ ìtàn fún àwọn ọ̀rọ̀mọdọ́mọ ni. Kí Yorùbá ṣẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní mọ̀ ipò yẹ ká ní àkọsílẹ̀, nǹkan tí a ti sọnù ti pọ̀ jù, a ti sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nù torí ìtàn àtọwọ́dọ́wọ́, àrọ́mọdọ́mọ. Kí bàbá sọ ìtàn fẹ́mi, èmi náà gbọ́mọ mi jókòó, máa sọ fún un. Bí bàbá ṣe sọ fún mi, ìdánilójú wà kó jẹ́ pé mo máa yọ nǹkan kan kúrò tàbí fi nǹkan kan kún tí n bá máa sọ fọ́mọ mi. Tọ́mọ mi náà bá gbà á, ó ṣeé ṣe kóun náà yọ nǹkan kan kúrò tàbí kó fi nǹkan kan kún kó tó sọ fọ́mọ tiẹ̀ náà. Àtọwọ́dọ́ tó bí gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ síran Yorùbá lè ní nìyẹn. Tá a bá ń sọ nípa ìtàn Ọ̀rúnmìlà, tá a ń sọ nípa ìtàn Ifá, in tó bí wàhálà tí òye òfin yí ọ̀pọ̀lọpọ̀ ojú yí pé gbogbo ń tán pè ní odù Ifá, àkọsílẹ̀. Tó bá jẹ́ pé òye ti yé wa láti bẹ̀rẹ̀ ni, bí Ọ̀rúnmìlà ṣe ń cast àwọn ọ̀rọ̀ yẹn jáde, a máa wà nínú àkọọ́lẹ̀. Ọ̀pọ̀ Ifá contains of everything that has to do with this world. Gbogbo nǹkan tó ní í ṣe pẹ̀lú ilé ayé yìí pátápátá, gbogbo ẹ̀ ló wà nínú Ifá. Gbogbo nǹkan téèyàn fi ń gbé ayé, gbogbo ẹ̀ ló wà nínú ẹ̀. Ṣùgbọ́n in tó fi dàbẹ́ ni pé kò ní value lójú wa ò ju wípé nígbà tí Ọ̀rúnmìlà tó bẹ̀rẹ̀ sí ní lo dáúlà tiẹ̀, tọ́lọ́run gbé iṣẹ́ yẹn rán. Bó ṣe ń bọ̀ wá sọ̀tàn lórí ọ̀rọ̀ Ọ̀rúnmìlà o. Nígbà tọ́lọ́run fi iṣẹ́ yẹn rán, ó láwọn ọmọ lẹ́yìn 16. Àwọn 16 yẹn, gbogbo oníkálukú ló fún. Bó bá ṣe ń gbé iṣẹ́ yẹn wá, máa gbé lọ́wọ́ oníkálukú lọ́wọ́. Ìwọ gbà, ìwọ gbà. Ìdí tẹ́ ẹ ṣe rí tó du ifá 16 yẹn tí gbogbo wọn fi ní ìtumọ̀ oríṣiríṣi tó pín lóríṣiríṣi nìyẹn. Gbogbo ẹ̀dẹ̀ rèé, ìtàn ni. Ọ̀rúnmìlà ń sọ fún wọn ni lórí ni, kì í ṣe pé wọ́n kọ́ ọ́ lẹ̀. Dáìsọ àtẹ̀sí jẹ́ pé kò sí babaláwo tẹ́ ẹ bá rí, ó máa lọ ń kọ́ ifá tá mọ̀ sórí ni, kò sákọọ́lẹ̀. Ìsìn lójúṣe ńlá táwọn bàbá wa kan ṣe láwọn ń kọ́ ifá sínú ìwé. Ifá, wọn mọ ifá sórí ni. Ìtàn sọ yìí pé ẹni bá máa kọ́ ifá, wàá lò ó lò rárá nídìí ifá kíkọ́, wàá lo ọdún 15 kó tó lè mọ ifá, because kò sí gbogbo ọdún ifá yẹn tó ní cram sórí pátá. Gbogbo ẹ̀ ló gbọ́dọ̀ memorize, wàá mọ̀ pátá. Torí tó bá da ifá ẹ, tó bá gbé ẹ lọ sí odù ìwọ̀n ọ̀wọ̀n ọ̀túrúpọ̀n, òtúrúpọ̀n yẹn tó pín sóríṣiríṣi.
Lára oríṣiríṣi tó pín sí yẹn, ifá tó dá yẹn, ó lè jẹ́ ìkan nínú oríṣiríṣi yẹn ló máa mú jáde fún ẹ. O gbọ́dọ̀ lọ kì í. Tó o bá mọ̀, o kì í ṣe babaláwo. Ìtàn àtẹnudẹ́nu tí Yorùbá ń sọ, òun ló bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ mọ́ wa lára, tá a fi mọ̀ yìí pé bó ṣe yẹ kó rí rèé àbí bó ṣe rí rèé. Yorùbá, mo tún tún sọ lẹ́ni kí n tó máa lọ. Mo ti ní kẹ́yìn èèyàn kẹ́ ẹ join, ẹ join, ẹ request. So I will be leaving. Kí n tó máa lọ, ẹ̀yin tí wọ́n bá ń sọ fún yín pé Yorùbá wá láti ibì kan, irọ́ ni o. Yorùbá wá láti anywhere. Ọlọ́run fúnra ara ẹ̀, bó ṣe dá Ádámù àti Éfà, ìtàn tí wọ́n yẹn ni wọ́n sọ fún wa. Ọlọ́run tún dá àwọn kan sí ilẹ̀ Yorùbá yìí. Ọlọ́run dá àwọn kan sí ilẹ̀ China. Ọlọ́run dá àwọn kan sí ilẹ̀ India. Ó dá àwọn kan sí Japan. Ó dá wọn káàkiri bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Yorùbá, that is why tó fi jẹ́ pé ní gbogbo ilẹ̀ Áfíríkà, ní gbogbo, as big as Africa is, ẹ̀yà tó jẹ́ pé wọ́n special jù, tí wọ́n ní àṣà jù, tí wọ́n ní tó jẹ́ pé ó ní ṣe pẹ̀lú mystery, ìyanu jùlọ, Yorùbá ni. Kò sí gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú Yorùbá tí ò ní ìyanu nínú, tí ò ní mystery nínú, ìyàlẹ́nu ńlá. Yorùbá yàtọ̀ pọ́nbélé sí gbogbo ẹ̀yà tó kù. Yorùbá wà lára wọn tọ́lọ́run kọ́kọ́ dá o. Yorùbá ò ṣàn wá látẹni wí ẹ̀. As a matter of fact, Yorùbá ju orílẹ̀-èdè Saudi lọ. Ìran Yorùbá ti ń exist kí Saudi tó bẹ̀rẹ̀ sí ní exist. Ìtàn sọ wípé ọmọ tí Abraham tí àlè fún, ọmọ ọ̀dọ̀ tó bí fún, tó òun ló bẹ̀rẹ̀ ìlú tí wọ́n ń pè ní Arab dè ní ẹ̀mí. Mo pẹ̀ nínú rántí. Hagari ló bí ọmọ yẹn. So before Saudi, ẹni bá ní kí n kó ẹni, mo challenge gbogbo àwọn àgbààgbà Islam tó ń pariwo Saudi, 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 Saudi. Ẹnì kan, I am ready to challenge them on this. Màá dẹ̀ prove ẹ̀ fún wọn. Kájọ jòkó, kájọ sọ. Àtàwọn òpìtàn oríṣiríṣi, òpìtàn irọ́ tí wọ́n ń fabricate irọ́ oríṣiríṣi. Yorùbá wá láti Wàndáì. Tọ́ba kan bá ṣáà ti wà báyìí, tóun àti Ọọ̀ni Ifẹ̀ ò bá ti gbá tara wọn, wọ́n máa fabricate ìtàn, wọ́n máa gbé oríṣiríṣi ìtàn jáde. Irú eléyìí tí Àwùjalẹ̀ ṣe ní ọdún náà lọ́hùn, nígbà tóun àti ọba Ifẹ̀ tí wọn ò gree, tóun àti Ọọ̀ni Ifẹ̀ ò gree, ó fabricate ìtàn jáde, ó ní Wàdáì làwọn ti wá láti orílẹ̀-èdè Sudan. Bẹ́ẹ̀ ìjà ló dẹ̀ délẹ̀ tó ní fi dòwe. Yorùbá, ẹ jẹ́ kí gbogbo àgbáńlá ayé mọ̀. Ẹ̀yin tẹ́ ẹ wà ń bí, ẹ lọ kọ́ jáde nínú social media platform yìí pé Yorùbá has been existing before the creation of anything that has to do with Arab. Kí àwọn tó ń pè ní Arab tó bẹ̀rẹ̀ ní ìran Yorùbá ti ń exist. Ìdí tẹ́ ẹ ṣe rí tí Yorùbá ò lè sọ pàtó pé ibi báyìí làwọn ti wá, òun nìyẹn. Yorùbá ti ń exist. Ọlọ́run dá Yorùbá, wà lára àwọn ibi tí Ọlọ́run kọ́kọ́ dá ènìyàn sí. Kò sí èèyàn tó sun wábẹ̀, wọn ò sun wábẹ̀. Ọlọ́run dá èèyàn síbẹ̀ ni. Òun náà ṣe ń sọ pé Ifẹ̀ ò dáyé, níbi tí ojú ti kọ́kọ́ mọ́ wá. Wọn kàn déédéé fabricate ọ̀rọ̀ yẹn jáde pé Ifẹ̀, ibi tójú ti kọ́kọ́ mọ́ wá. It has a meaning. Ifẹ̀ ò dáyé, ibi tí ojú ti mọ́ wá. That is to tell you pé Ifẹ̀ fúnra ara ẹ̀, ọgbà Édẹ́nì kan ni.
Bọ́gbà Édẹ́nì ṣe wà tán ṣe dá Ádámù àti Ífà sí, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run Olódùmarè ló dá èèyàn náà sí ọgbà Ifẹ̀ tí wọ́n ń pè ní Ifẹ̀ Oòdáyé, níbi tójú ti mọ́ wá. Bó ṣe dáná sí àwọn Japan, àwọn kankan. Japan ti exist lọ́dún tó ti pẹ́. Over Japan is over 7,000 years old. Chinese is over 6,000 years old. India is over 6,000 years old. Yoruba land, we are over 7,000 years old. Yorùbá wà látẹni wíẹ̀. Ilẹ̀ Yorùbá wà lára ibi tí ìṣẹ̀dá ènìyàn ti bẹ̀rẹ̀. Òun ni ò jẹ́ kí ẹnìkan lè sọ pàtó. Òun lè ṣe ní ẹ̀rí kan pàtó láti sọ pé bó ṣe rí rèé. Ṣebí wọ́n gbé Bíbélì wá fi sọ ìtàn fáwa ni wípé ibi ènìyàn àkọ́kọ́ tí Ọlọ́run kọ́kọ́ dá òun ni Ádámù àti Éfà. Ṣèbọn sọ fún wa ni ta ni Ṣẹ́ẹ̀tì fẹ́, ta ni ìyàwó ẹ̀ tó bímọ fún. Lẹ́yìn tí Ṣẹ́ẹ̀tì bímọ, ta làwọn ọmọ ẹ̀ fẹ́ níyàwó, ta làwọn ọmọ Ṣẹ́ẹ̀tì tán fẹ́ tó fi di pé gbogbo àgbáyé ń develop, tán fi ń lọ, tán fi ń generate, àbí báwọn náà ṣe ń sọ, tán fi ń progress, tó gbogbo wọn fi ń dàgbà sí, tán fi ń bí sí, tán fi ń rẹ̀ sí. Níbo ni àwọn tí wọ́n fẹ́ bo náà ti jáde? I think that will be all for today. Ọmọlúkà ni mò ń jẹ́. Èmi náà lágbára Ọlọ́run. Tí n bá máa padà wá, tí oore ọ̀fẹ́ bá wà lọ́la yìí, mò ń bọ̀ wá sọ ìtàn n tó bí àwọn tó ń pè ní ọmọ Oòduà méje. Mò ń bọ̀ wá sọ lọ́la. A máa sọ ìtàn tó bí Ìjẹ̀bú, Àwùjalẹ̀, a máa sọ ìtàn tó bí àwọn Ùgbò, a máa sọ. A máa mú lẹ́yọ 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 ni. Ọ̀rúnmìlà, a máa sọ ìtàn ẹ̀. Tá a bá ń dárúkọ Ọ̀rúnmìlà lénìí, ọ̀pọ̀lọpọ̀ gbàgbọ́ pé òrìṣà ni Ọ̀rúnmìlà. Òòṣà lọ̀pọ̀lọpọ̀ pé. Tẹ́ ẹ bá sọ pé Ọ̀rúnmìlà jẹ́ òrìṣà, ṣé òrìṣà ni? Ṣé Paul apostoli nínú Bíbélì ṣòrìṣà ni? Ọba Solomoni nínú Bíbélì ṣòrìṣà ni? Timothy nínú Bíbélì ṣòrìṣà ni? Luke nínú Bíbélì ṣòrìṣà ni? Mósè nínú Bíbélì ṣé òrìṣà ni? Tẹ́ bá sọ pé òrìṣà ni wọ́n, mo gbà náà pé òrìṣà ni Ọ̀rúnmìlà. Ṣùgbọ́n tẹ́ bá sọ pé èèyàn ni wọ́n, dájúdájú èèyàn náà lọ̀rúnmìlà. Màá tú fún yín lọ́la. Ó yá, ẹ bá mi pín program, ẹ bá mi pín, ẹ bá mi pín, ẹ bá mi share, ẹ bá mi share. Ọmọlúkà ni mò ń jẹ́. Thank you for the gifts, thank you for the likes, thank you for everything you have done. Ọ̀la la tún máa pàdé o. Ẹ ṣeun.